Ọmọ Yorùbá, ó ti di gbàs-gbòs ní National Assembly o. Kódà ó ti di wòrò sí wòrò. Ẹ wá wo ìgbájú kẹ́ríkẹ́rí ni wọ́n ń bá ròde ní National Assembly, wọ́n ti ń bára wọn jà báyìí báyìí. Tó wá kí nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sí Anjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àwọn aṣòfin, ìyẹn àwọn lawmakers, wọ́n ti wá bára wọn pò débi-débi pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n ní kí wọ́n ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin pa, wọ́n ní kí wọ́n ti National Assembly, wípé kí wọ́n ti pa? Ẹ gbọ́, ṣé kò fẹ́ẹ́ tó bẹ́ẹ̀ ni? Nítorí àwọn aṣòfin, a ò rí pàtó iṣẹ́ wọn kankan rárá rárá. Kọ̀rọ̀ kí wọ́n wá nǹkan ṣe sí ìṣòro ilẹ̀ Nàìjíríà, ẹjọ́ bí wọ́n ṣe máa ṣe ìdìbò. Kódà wọ́n ti pín bí 2027 ṣe máa lọ, tí wọ́n tiẹ̀ tí ì rí 2027, wọ́n ti endorse bàbá Tinubu láì tiẹ̀ tí wọ 2027. Àwa rí pàtó iṣẹ́ wọn kan èyí tí wọ́n ń ṣe ní ibẹ̀, bí kò ṣe pé kí wọ́n pariwo, kí wọ́n bára wọn jà. Wọn ò wá rí ọ̀rọ̀ sọ sí ọ̀rọ̀ insecurity èyí tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Síbẹ̀ àwọn agbésùmọ̀mí dẹ̀ ti gba gbogbo ilẹ̀ Nàìjíríà kọ, wọ́n ti gbalẹ̀ Yorùbá kọ. Kọ̀ràn kí ó jẹ́ kí wọ́n wá ojútùú sí bí wọ́n kọ́kọ́ jókòó, wọ́n á kọ́ pariwo, wọn ò wá wúlò fún kankan. Ẹ wo ohun rèé o, wọ́n ti wá bára wọn pò báyìí o. Ẹ wípé bẹ́bí tí ò bá ṣàtẹ̀lé pa ẹ̀rà afẹ́ ìfẹ́ lẹ́yìn wọ́n ní ẹ kúkú jẹ́ ká ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin pa, ìyẹn National Assembly, nítorí àwa gan ò rí pàtó ní tí wọ́n ń ṣe. Wọ́n ti hijack North, àwọn agbésùmọ̀mí náà wọ́n tún ti hijack South, àsíbẹ̀ àwọn aṣòfin ò rí kankan ṣe sí. Ẹ wo ọ̀kan lára àwọn aṣòfin rẹ o tó dídì ní ó já kí wọ́n kúkú declare state of emergency, pé òun ò rí pàtó iṣẹ́ tí àwọn tó jẹ́ aṣòfin ṣe. Ó ní òun ò lè sọ pàtó iṣẹ́ tí wọ́n ń ṣe. Débi-débi pé ó ń ká bàbá yìí lára, ó ní láti máa sọ pé òfin wo lẹ̀ ń ṣe nígbà tó jẹ́ pé ará ìlú ń kan gógó, ìlú ń kan gógó, agbésùmọ̀mí wọlé ṣe wọ́n lọ́ṣẹ́ bó ṣe wù wọ́n. Síbẹ̀ ẹ̀yin pera yín ní aṣòfin, òfin wo lẹ̀ ń ṣe nígbà táwọn tẹ́ ẹ kẹ́ ẹ ṣòfin lé lórí gan wọ́n ti wà ní ìpayín keke, débi-débi pé àwọn àgbẹ̀ wọn ò lè lọ sóko. Bẹ́ẹ̀ àwọn arìnrìn-àjò gan inú fún àyàfu lọ́dẹ̀ fi rìnrìn àjò báyìí. Kódà àwọn oníṣòwò, ẹ̀mí kan ni wọ́n fi ń ṣí ọjà pé kágbésùmọ̀mí yé bá ya wọlé lójijì. Ẹ gbọ́, ṣé kò wá jẹ́ kó ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin pa lóòótọ́? Kò yẹ kó ti National Assembly pa nígbà tó jẹ́ pé wọn ò rí kankan ṣe. Ilé ìjọsìn tí a ti rò pé bóyá tó bá sá sábẹ́ ààbò Ọlọ́run, ibẹ̀ gan-an làwọn agbésùnmọ̀mí tí wàá fi ṣe lé. Mọ́ṣáláṣí náà, ibẹ̀ gan-an ló fi ṣọ̀dẹ̀. Ẹ jọ, kí wàá rí pàtó àwọn aṣòfin ṣe rí i pé tó bá ti National Assembly, ṣe rí pé kò léèwọ̀ àbí kí lè rògbà tí yín lórí ẹ̀? Ibi tí bàbá ilé tó sọ̀rọ̀ dé, ìyẹn lára àwọn aṣòfin, wọ́n ní tí ìjọba bá kùnà láti ṣe ohun tó tọ́, láti gbé ìgbésẹ̀ tó tọ́, òun rọ àwọn gbogbo àwọn aṣòfin pé ẹ wo, ẹ jẹ́ ká kúkú ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin pa, á jẹ́ pé ààrí kókó iṣẹ́ wa.
And wait until
Lẹ́yìn tí wọ́n bá ti pàtó, kí wọ́n pe emergency, ìyẹn state of emergency, kí gbogbo aráàlú lè mọ̀ pé ìlú ń kan gógó. Ẹ̀yin náà rí insecurity tí wàá gbòde kan. Ẹ gbọ́, ṣé kò tó ohun tí wọ́n shut down National Assembly? Ṣé kò tó ohun tí wọ́n ń tì í pa? Nítorí a ò rí èrè wọn pàtó. Débi-débi wípé kódà kó o gba àwọn ẹlẹ́ṣọ́ ààbò kó tó láti títí títí dẹnu ọ̀nà ilé ẹ̀, ọkọ̀ ẹ̀ kò ní tún ní balẹ̀ nítorí o safe, because ìyẹn ò ní káwa agbésùmọ̀mí má ṣiṣẹ́. Àti wá bá débi pa agbésùmọ̀mí gan ti ń kọlẹ̀ pé kókókó ó yá o, ẹ̀ mọ́mọ́ yín wá kan pa á, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n máa fagídí wọlé. And still yet, àwọn lawmaker, àwọn aṣòfin ìwádìí tún jáde, wọ́n á lọ sílé ìgbé National Assembly, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rojọ́ mọ́tò rò Bí election ṣe máa lọ ló máa ń jẹ wọ́n lógún. Ṣé pé wọ́n ní wúlò? Ìyẹn ò tún wá dùn mí o. Ǹjẹ́ ẹ ti gbọ́ latest update lórí Èkìtì? Èkìtì kété, kí la ó ti ṣe yìí sí o? Èkìtì kété, kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Èkìtì pẹ̀lú agbésùmọ̀mí? Ṣé ẹ mọ̀ pé Èkìtì ò jìnnà sí Kwara? Ṣe ló wá dàbí pé wọ́n ti gbalẹ̀ Kwara tán, Èkìtì ló kàn báyìí? Ṣe ló dàbí pé Èkìtì ló wá ṣíjú lé báyìí? Níbi tó tẹ̀ bá badé lẹ́kìtì sí, agbésùmọ̀mí ti ń sọ tóun fẹ́. Ẹ bọ́ tágbésùmọ̀mí sọ, ó lóun fẹ́ wúndíá. Wúndíá ni tó túmọ̀ sí pé obìnrin tí ò tí ì jábàálẹ̀ abẹ́ àti wàá débi pé a tún fi èèyàn, a tún fi trade, a tún fi èèyàn, a tún fi negotiate. Ah, orílẹ̀-èdè ti tán. Ṣé ẹ mọ̀ pé wọ́n fipá bá ìyá kan lò títí títí tí ẹ̀mí ẹ̀ fi bọ́? Ẹ wá gbọ́ tágbésùmọ̀mí wá sọ. Agbésùmọ̀mí tó wá sọ pé tó bá fẹ́ wá gba òkú ìyá náà tí wọ́n bá ń bọ̀, agbésùmọ̀mí béèrè fún nǹkan kan débi pé agbésùmọ̀mí béèrè one point something million. Lẹ́yìn yẹn, wọ́n ní kó gbé oúnjẹ, òbítíbitì oúnjẹ dání àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ tẹnu lè jẹ. Tọ́ba tí ń bọ̀ wá gba òkú nìyẹn o, kò ń ṣàlàyé lọ́tí fẹ́ wá gbà o, òkú ìyá tó fipá bá lò pọ̀. Bẹ́ẹ̀ kò pẹ́ kò jìnnà, àwọn èèyàn màmá yìí dìde o, wọ́n ṣàlejò, wọ́n ṣàọ̀nà jọ, wọ́n meet up nǹkan tí agbésùmọ̀mí béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n máa kó gbogbo nǹkan tí àwọn agbésùmọ̀mí béèrè láti lọ gba òkú ìyá wọn tó fipá bá lò pọ̀, tágbésùmọ̀mí fipá bá lò pọ̀. Ẹ ní kí làwọn agbésùmọ̀mí ṣe? Àwọn tí wọ́n fẹ́ lọ gba òkú ìyálẹ̀ tó ti gba pèsè gbogbo nǹkan tí àwọn agbésùmọ̀mí fẹ́, bí wọ́n ṣe ń débẹ̀ báyìí, agbésùmọ̀mí bá tún gbé òkú lé wọn lọ́wọ́ o, ló bá tún kó àwọn tó wá gba òkú, ló bá tún kó wọn ní pápá, ló bá tún tún àwọn náà kidnap. Ó tán, ó yà yìí lẹ́nu, wọ́n tún kidnap àwọn tó wá gba òkú. Ṣé ká sọ pé wọ́n tún pín síra wọn ni o? Torí ọ̀rọ̀ náà pani lẹ́rìn, ṣùgbọ́n ọ̀rọ̀ ìbànújẹ́ ni. Wọ́n lọ fipá gba òkú ìyá wọn. Níbi tí wọ́n ti fẹ́ gba òkú ìyá wọn, agbésùmọ̀mí tún bu àwọn náà so. Lẹ́yìn tí agbésùmọ̀mí bù wọ́n so tán, ó mà tún béèrè nǹkan tóun fẹ́ lọ́wọ́ wọn. Lẹ́yìn tí wọ́n bu àwọn yẹn so, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé yìí, àwọn tó wá gbòkú tó ṣẹ̀ṣẹ̀ gbé yìí, agbésùmọ̀mí wa ni tí wọ́n bá fẹ́ káwọn tún fi àwọn yẹn lẹ̀ o, kí wọ́n lọ wá obìnrin tí ò tí ì jábàálẹ̀, àwọn virgin, àwọn wúndíá, pé kí wọ́n lọ bá wọn wá wọn wá. Wọ́n ní lẹ́yìn tó bá fún àwọn ní wúndíá, obìnrin tí wọ́n ti jábàálẹ̀, àwọn ṣẹ̀ṣẹ̀ máa wá release àwọn tí wọ́n tún kó. Ìbéèrè mi ni pé ṣé tó bá tún wá fún wọn ní virgin náà, àbí torí Nàìjíríà ti di àti negotiate pẹ̀lú agbésùmọ̀mí, ṣé wọ́n ní meet up? Wọ́n á tún wọn ẹjọ́, ta ló fẹ́ fi ọmọ tiẹ̀ lẹ̀ fún agbésùmọ̀mí? Ah, ọmọ mi o, kò tí ì mọ ọkùnrin o, ó yẹ ẹmu tẹ̀lé wọn lọ, torí nǹkan tágbésùmọ̀mí ń fẹ́ nìyẹn. Ẹ gbọ́, ta ló lè fọmọ tiẹ̀ lẹ̀? Ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣé ẹ lè fi ọmọ tìyín sílẹ̀? Ẹ wo, ẹ jẹ́ ká like, ẹ kọ sí comment section, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. Ni mo fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nù wò. Ẹni bá wá láwọn ní dé, ó máa láwọn ní débà la fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa o. Ó dà bọ̀.